Sí ẹ̀ Àtọ̀dá mi Lámìdí ọba Ọláyíwọlá Aláàfin Ọ̀yọ́ adé apẹ́ lórí 50 ọdún rẹ̀ tí bàbá wa ti bàdé.
Alọ́wọ́ lọ́dún mi yẹrẹ o.
Kábíyèsí ẹ̀ Àtọ̀dá mi Lámìdí ọba Ọláyíwọlá Aláàfin Ọ̀yọ́ adé apẹ́ lórí 50 ọdún rẹ̀ tí bàbá wa ti bàdé.
Àtọ̀dá ọba Láyíwọlá. 50 ọdún lórí àlééfà bá mi. Àtọ̀dá mi Lámìdí mi. Kábíyèsí, bàbá mi, ẹ má tẹ̀ mọ́ báyìí lórí adé mọ́ pé lóko. Kọ́lá ìwọ lára mi di bá mi. Aláwọ̀ lọ́dún mi yẹrẹ o.
Kábíyèsí ẹ̀ Àtọ̀dá mi Lámìdí ọba Ọláyíwọlá Aláàfin Ọ̀yọ́ adé apẹ́ lórí 50 ọdún rẹ̀ tí bàbá wa ti bàdé.
Àtọ̀dá ọba Láyíwọlá. Ọmọ kútíkù kan kò lè pa o. Ẹ máa kú oríire bá mi.